Ẹ kú dédé àkókò yìí, gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó sì jẹ́ wípé pẹ̀lú Èmèsí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa kálọ. Ojú tẹ sì fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa kò ní dì. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín náà ni oníròyìn yín fún títí tí òní, Ajíbádé Emmanuel Olúwatómọ̀. Ìròyìn tí mo sì mú wá lónìí fún yín ni Saudi Arabia pa ẹni 100 ní ọdún 2026 nítorí ẹ̀sùn òwò oògùn olóró. Ìjọba orílẹ̀-èdè Saudi Arabia ti pa 100 ènìyàn ní ọdún 2026 nítorí ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú òwò oògùn olóró. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi hàn, ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n dá lẹ́bi ni wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè mìíràn tí wọ́n fi ẹ̀sùn kàn pé wọ́n kó tàbí ta oògùn olóró wọ orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí òfin Saudi Arabia ṣe sọ, ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú òwò oògùn olóró jẹ́ ọ̀kan lára àwọn ẹ̀sùn tó burú jù lọ tí ìjìyà ikú sì ni èrè rẹ̀. Ìjọba Saudi sọ pé ìgbésẹ̀ yìí jẹ́ apá kan nínú ìsapá wọn láti dín ìtànkálẹ̀ oògùn olóró kù àti láti dáàbò bo àwọn ará ìlú. Síbẹ̀, àwọn àjọ tó ń fún ẹ̀tọ́ ọmọ-ènìyàn ní àgbáyé ti ṣàtakò sí ìgbésẹ̀ náà. Wọ́n sọ wípé ìjìyà ikú kò yẹ kí á máa lò fún àwọn ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú òwò oògùn olóró. Wọ́n sì ké pe ìjọba Saudi Arabia láti tún àtúnyẹ̀wò òfin náà ṣe. Àwọn ẹgbẹ́ agbára ẹ̀tọ́ ọmọ-ènìyàn tún fi ẹ̀sùn kan ìjọba Saudi pé iye àwọn ènìyàn tí wọ́n ń pa ti ń pọ̀ sí láàárín ọdún díẹ̀ sẹ́yìn. Wọ́n ní ó ṣe pàtàkì kí àwọn ẹjọ́ bẹ́ẹ̀ máa jẹ́ ti ìdájọ́ tó péye, kí á sì jẹ́ kó dájú pé gbogbo àwọn olùjẹ̀bi rí àǹfààní ìdájọ́ tó bófin mu. Ní ìhà kejì, àwọn aláṣẹ Saudi Arabia sọ pé gbogbo àwọn ìdájọ́ ni à ń ṣe gẹ́gẹ́ bí òfin Sharia àti òfin ilẹ̀ náà. Lẹ́yìn tí ilé-ẹjọ́ bá ti gbọ́ ẹjọ́ náà tán, wọ́n tún sọ pé ìjìyà tó le yìí jẹ́ ọ̀nà kan láti dènà àwọn míì kúrò nínú fífi ọwọ́ sí òwò oògùn olóró. Ọ̀rọ̀ yìí ti tún mú àríyànjiyàn bẹ̀rẹ̀ ní àgbáyé lórí bí àwọn orílẹ̀-èdè ṣe yẹ kí wọ́n máa fi ìjìyà ikú hàn sí àwọn ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú òwò oògùn olóró. Nígbà tí àwọn kan gbà pé ó jẹ́ ọ̀nà tó dára láti dènà ìwà ọ̀daràn, àwọn mìíràn sì gbà pé ó tako ẹ̀tọ́ iyì ọmọ-ènìyàn. Láti ìbẹ̀rẹ̀ ọdún 2026 títí di àsìkò yìí, Saudi Arabia ti ń bá lọ ní mímú òfin rẹ̀ ṣẹ, nígbà tí àwùjọ àgbáyé sì ń tẹ̀síwájú ní pípè fún àtúnṣe nínú ìlànà ìdájọ́ ikú náà. Báyìí la rí mọ́ fún orí ìròyìn títí tòní. Ẹ ṣé bí ẹ ṣe ń bá wa lọ. Ó dàbọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa o, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.